Láìpẹ́ yìí ni gbajúgbajà olórin ẹ̀sìn Islam ní Alhaja Mistura Adéròmù Ashafa, táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Tèmíní Success, ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rédíò orí ẹ̀rọ ayélujára kan tórúkọ rẹ̀ ń jẹ́ Owutu FM. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ni atọ́kùn náà ti bi gbajúgbajà olórin ẹ̀sìn Islam yìí léèrè pé báwo ni ìwà àwọn olórin Islam. Ó béèrè pé ọ̀tọ̀ ni ojú tí àwọn aráàta fi ń wo àwọn tó ń kọrin Islam yìí, pàápàá àwọn obìnrin wọn, ṣùgbọ́n ìwà táwọn míì ń hù nínú wọn ó yàtọ̀ gédégbé sí orin Islam tí wọ́n ń kọ. Eléyìí ni ìdáhùn tí Alhaja Mistura Tèmíní Success fi dáhùn ìbéèrè tí atọ́kùn ètò náà, Yèyé Oge Àjọkẹ́ Òrèǹtẹ̀bí. Ẹ máa bá wa ká lọ.
Kánú ló máa ra CD. Situation tí ò sówó nílùú, ṣẹ́ni tí ò tí jẹun tébi ń palẹ̀ máa ní kó ra CD? Bóyá ń ṣẹlẹ̀ fáwọn èèyàn náà ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wa náà. Bí CD ṣe ń tà tẹ́lẹ̀ kọ́ ló ń tà wọ́n sìn.
Bẹ́ẹ̀ni, gbogbo ayé ti dáyé social media.
Ó pẹ̀lú nǹkan tó ń pẹ́ a ṣe ń ṣe àwọn single yẹn. Ṣọlá pé àwọn single yẹn sì kò sí nípa fẹ́ ṣe sí CD. Online láti máa ní òkè o, ẹ download ẹ̀ ní Audiomack, ẹ download ẹ̀ ní igbá, ẹ download ẹ̀ láwo. Ṣàlàyé mi yé?
Ó yé mi.
So lẹ́yìn ìyẹn nìkan, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀.
Àwọn kan tún sọ wípé àwọn ọkùnrin ìsìláàmù, especially àwọn obìnrin, ká tiẹ̀ tí ká fi sẹ́nu ká dákẹ́ ni. Wọ́n ní àwọn obìnrin, wọ́n ní ìmí inú wọn, wọ́n ní ó burú jáì, kò ṣeé sọ fọmọlúàbí wípé àárí àwòkọ́ṣe nǹkan tí wọ́n sọ lára wọn. Àwọn ló máa sọ wípé mo àdàpè ọ̀rọ̀ ni mo fi ń júwèé omi ìfẹ́ làátán lórí afẹ́fẹ́. Wọ́n á ní ẹ má parọ́, ẹ má ṣe kínní. Àwọn ẹ mò ń dà mí ń dà pè ní ó yẹ kó ti yé yín o, àfẹ́ ìyàntán.
Ẹ jẹ́ kí n educate yín.
Okay.
Ṣe rí orin táǹkọ yẹn gangan, it's a profession. Ìwà wa ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní ilé tán ti bí oníkálukú.
Tuntun.
Ẹlòmíì ní bíbí, kò ní títọ́. Ẹlòmíì ní bíbí, ó ní títọ́, ó padà yá ata rẹ̀. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ kò ní kankan. So nínú bíbí yẹn, nínú títọ́ yẹn lẹ ti máa mọ béèyàn ṣe fẹ́ yà, ló ti máa mọ irú ìwà tó fẹ́ wù. Ìtorí ẹ̀ ni mo yẹn ní orin táǹkọ yẹn gangan is a profession.
Tó túmọ̀ sí pé gbogbo
Ìwà wa tá à ń wù ọ̀tọ̀ ni, ẹ má dà pọ̀ mọ́ ni.
Mo níwà mi, mo tún kọrin.
In tí àwọn tó wà ń ta ń ṣe at times ó ju tàwa tá à ń kọrin lọ. But ìtorí pàwà gangan la lórúkọ, nǹkan ẹ̀sìn là ń ṣe ni ọ̀rọ̀ wa ṣe máa ń loud, làwọn èèyàn ṣe máa ń bá wa gbé. Àwọn èèyàn ti wá gbàgbé pé ìwà ẹlòmíì burú jáì jù wá tí èmi tẹ́mi jókòó yìí lọ. But ìtorí pàwà là ń kọrin yẹn, tiwa ló máa mú sẹ́nu. So kọ́ máa get it wrong. Gbogbo àwọn olórin tó dẹ̀ ń tó máa ní òkè má bòrà, tó máa jẹ́ olórin yẹn gangan gangan ló ń bóra. Èèyàn tí ó ń ṣe tí ò dá, ó mọ̀, ó ń wẹ́ tó fẹ́ sọ fún un. Pàpà fúnra wọn, wọ́n mọ̀. But at times situation tó yẹ pé táwa tàjọ jẹ́ colleague, tàjọ jẹ́ rọ̀, tá bá sọ, wọ́n lè ní wọ́n ń bínú wọn. Ìtorí ẹ̀ oníkálukú, gbogbo wa máa wúra wa. Ní tó bá wọn oníkálukú kó fa ayé ẹ̀ ṣe, káyé wá ṣáà ti nítumọ̀. Kọ́lọ́ńdẹ́ bá wa dá sọ́rọ̀ ayé wa.
Àmín, àmín, káyé wá ṣáà ti nítumọ̀.